Àfojúsùn ìjọba wa ni láti sọ ìpínlẹ̀ Ọ̀ṣun di orílẹ̀-èdè Saudi àti Jerusalem, Gómìnà Adeleke ló sọ bẹ́ẹ̀. Gómìnà Adémọlá Adeleke ti ìpínlẹ̀ Ọ̀ṣun ti sọ pé gbogbo ọ̀nà tí odò Ọ̀ṣun Òṣogbo àti ibùdó nǹkan ìṣẹ̀ǹbáyé míì tó wà káàkiri ìpínlẹ̀ Ọ̀ṣun yóò fi di àpèwáwò káàkiri àgbáyé níjọba òun yóò ṣàn. Nínú ayẹyẹ àṣekágbá ọdún Ọ̀ṣun Òṣogbo ti ọdún yìí ni Adeleke ti sọ pé gẹ́gẹ́ bí àwọn ibùdó nǹkan ìṣẹ̀ǹbáyé tó wà láwọn orílẹ̀-èdè kọ̀ọ̀kan káàkiri ṣe ń mú ìdàgbàsókè bá ètò ọrọ̀ ajé wọn, bẹ́ẹ̀ náà níjọba Ọ̀ṣun ṣe fẹ́ ṣe nípa odò Ọ̀ṣun. Gómìnà ṣàlàyé pé lásìkò ìṣèjọba tòun, Ọ̀ṣun Òṣogbo yóò di èyí tí gbogbo àgbáyé yóò nífẹ̀ẹ́ láti máa wá wò. Ó ní àfojúsùn òun ni láti sọ ìpínlẹ̀ Ọ̀ṣun di orílẹ̀-èdè Saudi Arabia àti Jerusalem. Ó ní ìyípadà ńlá ló ti bá ojúbọ Ọ̀ṣun Òṣogbo yàtọ̀ sí bó ṣe wà tẹ́lẹ̀, nítorí ìjọba fẹ́ kí àwọn olùbọ Ọ̀ṣun àtàwọn àlejò tí wọ́n wá káàkiri mọ̀ pé ìjọba tó wà lóde ní èròǹgbà rere fún ọ̀rọ̀ àṣà àti ibùdó ìṣẹ̀ǹbáyé. Adeleke sọ síwájú sí i pé Ẹlẹ́dàá fi onírúurú ibùdó ìṣẹ̀ǹbáyé jíǹkí ìpínlẹ̀ Ọ̀ṣun, ipò pàtàkì ló sì wà nílẹ̀ Yorùbá nítorí orírun ni, nítorí náà kò sí ààyè fún fífi ọwọ́ yẹpẹrẹ mú ọ̀rọ̀ àṣà. Nínú ọ̀rọ̀ tirẹ̀, Àràbà Awo ti ilẹ̀ Òṣogbo, Olóyè Ifáyẹmí Ẹlẹ́bùúbọn ké sí gbogbo àwọn ọmọ Yorùbá jákèjádò àgbáyé láti má ṣe fọwọ́ yẹpẹrẹ mú ọ̀rọ̀ àṣà. Ẹlẹ́bùúbọn ṣàlàyé pé ẹni tó bá gbàgbé léso àpò ìyà kọ́ ni, nítorí Elédùmarè tó dá oníkálukú síbi tó ti bá ara ẹ̀ ní ète pàtàkì fún ẹnì kọ̀ọ̀kan gẹ́gẹ́ bó ṣe wí. Florence Babasola ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online.